Hello, my beautiful people. My name is Princess. This is Yoruba American Comedy. It's all about counseling, advert, Yoruba culture, American culture, and broadcasting news. Today, what I have for you is about is what is all over about Mother's Day. Yeah, we thank God for every damn thing who made us alive today. All mothers all over the world. All mothers. Yes. So, before we start, let us give thanks to Almighty God. Thank you, Father. Our Father in heaven. The I am I am. The omnipotent, the omniscience. The light in the beginning of the life of human being. Yes, you are the one. You are our father. You are our mother. You are our family. When it's hard, you always show up. When it's difficult, you always show up. When we're needing good things, you always show up. You never leave us alone, Daddy. That is why we are rejoicing in you. That is why we are happy in you all the time. That is why the whole world is worshiping you the way you worship us. Even though we cannot do much, at least we did 1% to remember you, Daddy. Thank you so much. Thank you for your protection. Thank you for your blessing. Thank you for every damn thing in the life of all the women all over the world. Thank you for our children. Thank you for our coming in and going out. Thank you for feeding us. Thank you for blessing. Thank you for every damn thing. How many things we want to talk about, Daddy? You are bigger. You are biggest than everything that we have. Thank you, Daddy. Thank you. Thank you. We cannot thank you finish. Thank you. We are going to talk about what woman is doing. What is the purpose of women on the earth? We are going to talk about it. And those who are going to listen to me, Daddy, let your will be done in their life. Let all our prayer be answered. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name. Father Lord, thank you. Hallelujah. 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 In a trillion times. Thank you. Thank you for continue loving, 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 loving us every day, every minute, every moment. We appreciate you. Yes, my fan. Happy Mother's Day to all women, all papa, all mama, all baba, all sister, all brothers. Happy Mother's Day. Happy Mother's Day. Yes, today is one of our joy day. Because if you're a woman and you see today, you should be happy. I remember my mother this morning, my beautiful, my beautiful one of the Olori at Ori Ọ̀tún Palace, nílé Olóore Odùduwà. Yes, she was one of them. She was the last. She was the last of, let me say, maybe grand, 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 grandchildren wife of Olori Oduduwa. No, the last set of Oyinloye wife at that time. That was a third king, Ọba kẹta kọ́ nìyẹn àbí? Yeah, ọba kẹta.
So she was the last set of that because she was alive when Baba was on the throne. Yeah, when I was born, he told my mother to bring me to the palace. No, he sent a message to the behind the palace that they should bring me. And nobody send message to him because if they have cheat a child like that, they will, before they send the message, it's going to be like a 2 or 3 days because Oba cannot see the newborn baby. The king cannot see the newborn baby until like 3 months. But Oyinloye saw everything before they gave him message. Immediately they had me, not even 3 hours. He sent the message back down to my father's ferry ferry. Say they just had a newborn baby now. They must bring her. They bring him. Maybe he doesn't even know, maybe baby, girl or boy. They must bring the baby. And they told him that, "Ah, Baba, it's a new baby. They just had her, just not up to 3 hours." "No, I must see that child. Go and bring him or her." So my mother was crying. Say, "Please, oh, hey, how many child I've had, oh, hey," when the woman have already seen many things about child. Don't let me go that side because it's a privacy for my mother. But today is a joy for her. I will not say it's a, what is it called? It's a sad. No, it's not sad. It's a good news for her, a good memory for her. She will be remembered until when the God call her. Because all of them, they were in reserve now, dancing before God. One day God will call you, each one of you, to come and see whatever you have done on the earth. Your file is there already. They will just pull it out. "Eyelori, come here." Then she start telling them, "Thank you, Daddy, for giving me that little girl." So when they took me to Kábíyèsí, Kábíyèsí said, "Káàbọ̀, káàbọ̀, káàbọ̀. I was so happy that you met me." I was saying that, he was saying that last night he had a dream, something like that, that one person is coming. And he was so happy that, "Oh, I'm happy that you met me. I heard about it yesterday that you are coming. Thank you that you met me." So he carried me. Everybody was so scared. "Oh no, Kábíyèsí ò gbọ́dọ̀ gbọ́mọ tuntun, ẹ má gbé fún wọn." My mother was crying seriously. He told my mother, "Don't worry, your child is safe. I just want to greet her because I knew about her before she came today." Then he carried me. He was so happy. He said, "Take good care of this daughter very well. Oh. She's going to be one one beautiful girl." I won't say more than that. I will not say more than that. Then he gave me some money. My mother kept the money until when I was 3 years old. I asked her, "Where's the money?" I said, "Don't worry, I spend it." He said he kept the money, kept the money for me to see, but he couldn't hold it anymore. He has to spend it. So that was the first miracle in my life on the day they had me, gone, gone, gone. So that is why I remember my mom today, my beautiful, gorgeous, phenomenal, uncountable, àbí ìdí ẹ̀mọ́ kan tí mo lè fi qualify màmá mi tán, woman today. She was so, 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 so suffer. Tó bá sọ pé obìnrin jìyà ọmọ, màmá mi mu gàárì ẹ̀ pàápàá kó kúrò ní ìyà. Ó mu gàárì rìn. Kọ́ bá rántí bẹ́ẹ̀ ṣe láà wá mi sùn, màá ní kí ló dé? Ah, kí ló dé tẹ̀ ń ké ṣe bí ẹ̀dẹ̀ tí ó ṣàìkú àwọn kan sílẹ̀. Ó ṣàìkú àwọn kan sílẹ̀, màá ní ó kú àǹtí mi, ó kú àǹtí mi, ó kèmí náà. Ẹ má sunkún mọ́. Àwa rẹ́rìn. A ní ó ti gbọ́ ọkọ mi. Àwa bẹ̀rẹ̀ sí ní kì mí. A bẹ̀rẹ̀ sí ní kì mí. So tó bá ti jókòó, màá ní kí ló dé? Ah, á lóun ò sunkún, má lóun rántí mi náà ni. Òun rántí bí mo ṣe wáyé ni. So today is the day everybody will remember the way your mother had you. Yes, That is the meaning of Mother's Day we are having today. I remember my own today. I wanted to cry, but I said, "No, I'm not going to cry. I'm not going to cry," because it was a beautiful day, not a sorrow day, not a sad day. My mother was so happy that day. Oh my God. Ìkan bá gẹṣin nínú mi, ó ní tán bá gan ẹṣin nínú, ó lẹ́ṣin yẹn ò ní dúró, máa máa lọ ní. The way she was so happy, she was so extremely happy. So I thank God for today. I thank God for the life of my mother when he was alive. She was a good mother. She was somebody that when I say, "Eh, hey, dábọ̀ ọkọ mi mọ́ kì í sọ ìjẹun ni," she will quickly go and get my food. "Don't worry, bá sunkún, bá sunkún, come and eat." Tí n bá jẹun tá ní ṣó débẹ̀, máa ní, "What do you mean by ṣó débẹ̀?" Á ní ṣé mo yó ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí n bá ti rẹ́rìn, á ní ẹ̀ ó débẹ̀. So that means I'm really, really full, I'm satisfied. That is the kind of my mother. She never lay her hand more than on me, except when I do a little bit thing that is not good. She will not say anything in the morning, afternoon. When I sleep at night, she will come and meet me on my bed, start pinching me. Mi wí kọ́ ọmọ tí ṣe bẹ́ẹ̀ mọ́, mi mójú òun ìmójú rẹ̀ rírí èyí. Tí n bá nà lọ́sàn-án yẹn, ará àdúgbò keje mi sinmi. Ó ní tóun bá nà mí lọ́sàn-án, báwọn ará àdúgbò wọn ní gbà, wọn ní gbà fóun pé kó nà mí, pé màá máa pariwo ní fò. So àti pé kò lè nà mí, because when she remember the way she had me and the from the beginning of my story before she had me, so she refused to lay her hand on me. She only pinch me. She will pinch me. Then I'll be say, "Hey, ẹ wá gbà mí o, oh, ẹ wá gbà mí, wọ́n nà mí." Á ní mi kẹ̀nà mi ń já ọ lè kíkan náà ní kọ́ yọ̀gbọ́n mi wí sí ọ. The following day, I will never do that such thing again. So that's the kind of my mother. She used to beat any one of her children, but she never lay her hand on me. No, no, not even one day. No. My father beat me only one day and he never touched me again. He never touched me until when God called him. He never touched me o. Till when God called him, he never touched me. So it's not because God said they should not beat me, but they really respect the way God sent me to them. Anytime they both of them sit down, they start talking about the other child. When it get to my own turn, my own turn, they shake their head. They look at me and say, "Thank God, Elédùmarè." You know, that is the only total thing they will say. Nígbà say, "My mother, what happened? What are you talking about?" I say, "No, no, no, no. Mi ò sọ̀rọ̀ nípa ẹ o, mo kàn rántí náà ni." Because it makes them happy. They said the day they had me, that was the day they forget all their sorrow in their life. They were so blessed. So all of both of them, they were so blessed. You see, nothing that they don't have. They got everything because God loved them. That is why we should not forget your mother. Either your mother is past, your father is past, remember the day they have you. Remember how they suffer on you. Remember the day that your mother does not have nothing to eat. Remember the day that your mother gave what she's supposed to eat, he gave it to you to eat. And she went to bed and sleep with nothing in her stomach. Remember the day that your mother do a lot of sacrifice for you to be a somebody today. Remember the day that your mother was in tears because of you. Maybe she needs something to give you and she doesn't have it. The next thing she will do is she will started crying. "Father Lord, I don't have this to give this girl. I don't have this thing to give this boy. She need this for the school. She need this to use." Not all of us.
That our mother was so rich when we were born, or maybe our parents. Things are very hard at that time. Even though it's a ilé ọba or something, Ọba has a lot of wives. And my wife, my mother is not Oba's wife, gone, gone, gone. Is àbúrò ọba wife. And at that time, àbúrò ọba, my father has only one. But Ọba gangan has like a, Ọba has like a what? He has a, was it not 75 wives? Oyinloye, he has 75 wives. So my father has only one. So my grandfather that was àbúrò ọba, the same father, not the same mother. I think he has like a six of them or seven. So the house was full of obìnrin rẹpẹtẹ. And each one of them, they suffer for their children. All of them. Even though Baba is giving them money every day, it's not enough. It was not enough. Okay. Say when your child is hot, the husband will come and say hi to you. No. That time it's only women that care for their child. Their father will just be sitting down with another woman. It wasn't their fault because the women are too many. So it is only you that you care for to what you have. So it was only my mother that suffered for what she has at that time. What she had like, let me say like 12 children. But before they had me, I met only two. I met only two. Firstborn, number five, and they had me. The rest in between, pim. They what? Pim. I don't want to say it out. So ask me the situation that that person, the woman, went through. So when my mother had me one day, I mean, when I knew that this is my father, this is my mother, I called her and said, "Mommy, why was only me, my sister, we about you're supposed to have about four or five people in between my sister and that my sister. You're supposed to have about six or five people before, after the firstborn." She laughed. She said, "Máa bọ̀ ọmọ mi, o fẹ́ gbọ́rọ̀ lénìí ni. I didn't know that you have experience to ask me this question." Ó lóun ò mọ̀ pé bóyá mo ti gbọ́n tó yẹn. Pé she was watching me the way I used to look at her. Anytime I sat by her side, I always looking at her face all the time. She was even asking me one day, "Fúnmi, kí ló ń wò lójú mi? Gbogbo ìgbà ló ń wojú mi." Ní màmá, mò ń wò yín náà ni. Because I could see what she went through on her face. But it does not have meaning to me. It's like I'm watching a movie. The way she's crying every day. God is revealing me, reveal me, reveal me, reveal me. Then I have to ask her. I say, "Mommy, kí ló ṣẹlẹ̀?" Then she started telling me everything. When she told me about that she has a 12 children, mo pariwo, mo ní, "Eh, where are the rest?" She told me they have gone. Gone to where? I was like about 6 years at that time. After I knew that I'm a somebody. After they told me that, "Oh, congratulations, you are 6 years today." That 6 years, the day I knew that I was 6 years old, I saw a lot of things. Very big things. Very, very, you know, that I can even say it out now. It's about me. My mother said I should not tell anybody. So after that, I begin ask question. Maybe I've been having question before, but I didn't understand. But since that 6 years old, I understood most of the questions that I'm asking my mother. The first question I was asking her was, "Where are the rest of the child?"
The second one, then I asked her, "Oh, you are so beautiful, my mother. You are, you know, my mother is like a white person. She's very, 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 very light in complexion. Tall, huge, 6.5 tall." She said, "Ah, bó máa ṣe rí nìyẹn, ọmọ mi." So one day I said, "Don't worry. Whatever those people who left, that they are gone, supposed to do for you, I will do it." She look at me. You see, kárí ọkọ mi, wọ́n ti sọ bẹ́ẹ̀. Wọ́n ti sọ bẹ́ẹ̀ pé nǹkan tó fi wá sí yẹn. They send me purposely because of my mother. They send me purposely most of the things. But number one is my mother. That go and take care of her. Go and make her happy. And when I came, the sorrow stopped. The happiness came in. The whole family changed. The everything changed. And my mother was so happy. Since that day, she was never, never cry. She was what? She was never, never cry one day. So, what do you do to your mother? After that, I make sure I take good care of this woman. If she say, "Yeah, what happened, mommy? Kí ló ṣẹlẹ̀?" A ní àkòsí nǹkan kan kọ́ mi. Kí lẹ tún rántí? Ṣe bẹ́ẹ̀ mi ní? Ah, ẹ bẹ́ẹ̀ sá sọ pé wọ́n rán mi wá báyìí, èmi náà dẹ̀ mọ̀ pé wọ́n rán mi wá ní ẹ má kí mọ́ jàre. Mi ò like ẹ o. A ní mi ti nujú mi nù, mi ti nujú mi nù. So, after that, when I grow up, that the first check that I got in my life, I send it to my mother. I send everything. Then the woman I was living with say, "Gbogbo owó tó gbà lánàá, bo ló kó sí?" Mo dákẹ́, mi ò lè sọ pé mo ti send ẹ̀ sí ìyá mi. Èlò náà lówó náà? ₦100. ₦100 náà ni. No, ₦20, sorry, ₦20. Was it ₦20? ₦20. Mo send ẹ̀ sí ìyá mi. Ó ní àkábọ̀ tí lè pọ̀ tó ìmú ní ẹ má jẹ́ kí bàbá mi ó mọ̀. So tí bá ti wá gbóhùn, màá máa send ẹ̀ díẹ̀ díẹ̀. Mi ní jẹ́ kó pọ̀, máa fi sínú lẹ́tà, máa lọ fún wọn lọ́jọ́ ta kán bá mi fún wọn ní ilé lẹ́kìtì. So màmá mi ti mọ̀ pé ó wà nínú ẹ̀, tó bá ti já yàrá ló ti máa lọ já, á ti tọ́jú owó, á ṣẹ̀ṣẹ̀ wá máa wẹ́ni tó máa bá ka lẹ́tà. It was so funny, today is a funny day that we are going to laugh about our mother. So ìwọ wá ṣẹ̀ṣẹ̀ máa pè pé ẹ̀yà abọ́yàbọ̀ wá bá mi ka lẹ́tà àbúrò rẹ̀ yìí. Ìyá mi dáadáa, àlàáfíà ni mo wà, bí èmi náà ti ṣe àlàáfíà lẹ wà, bí èmi náà ṣe wà lónìí yìí, bla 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 like that. I make sure that I make her happy during my own time that I knew I'm one of her child. So when I have more money, I started to buy clothes. I will tell the people that selling food around to go and deliver food to her. I will send money to somebody to go and give them. Okay, ìyá alágbájá, ẹ bá ń fún màmá mi ní ike rice báyìí, ẹ bá ń fún mi ní kóńgò báyìí, ẹ bá ń fún ní iṣu báyìí. Another time, I started buying food from Mile 12. I'm saying this for those who doesn't love to take good care of their mother. Mi ò sọ ìyá mi ní règùn. Màá tún pe Mile 12 pé jọ, woman kan máa bẹ, máa bá mi ra oúnjẹ, wọ́n á ra iṣu, kò sí nǹkan tí wọ́n dẹ́ rà. Màá wá kó sẹ́yìn, màá load odidi mọ́tò kan, màá sanwó gbogbo ẹyẹ àwọn tó máa wà nínú mọ́tò yẹn, màá ní kí wọ́n bá mi lọ sékìtì lọ fún ìyá mi. Tí màmá mi bá rí, á ní á tún bẹ̀rẹ̀ àdúrà, á kìkìkìkìkì, á kàkàkàkàkàkà. So mo ṣe ń ṣe ní gbogbo ìgbà ní gbogbo ìgbà yẹn, mo dẹ̀ ń gba àdúrà yẹn. Àdúrà náà ṣẹ lórí mi lénìí. If you don't take care of your mother, èsúsú ni o, òróòro ni o, kò ṣeé jẹ mára ẹran. You cannot swallow it because ègún ọjọ́ kìíní sì wà ń bẹ̀. Excuse me. Tí Ọlọ́run sọ fún Éfà ìyá wa, ó ní nínú ìpọ́njú ni ìwọ yóò ti máa bímọ. Nínú kíni? Nínú ìpọ́njú ni ìwọ yóò ti máa bímọ. So ègún náà kò kúrò ńbẹ̀ títí dèní lẹ́ni. Kódà kì í ṣe èèyàn nìkan ni bàbá mi gún légùn, ẹranko gan tí ọ̀bọ bá máa bímọ, wọ́n máa máa pariwo, wọ́n máa máa làágùn ni. Ajá náà the same thing. Ẹkùn yẹn máa máa sá kiri, tó máa máa gùn kiri ni. So anything woman, anything female, anything obìnrin, àti gbàdúrà Láti kékeré, láti inú ìyá yálàyà bàbá ńlá bàbá wa títí tó fi extend torí our own generations. Did you take good care of your mother? Because when my mother remember me, when my mother sick, wọ́n ń gbé ìyá mi lọ sí hospital jàre, bá mi pọ̀ ọmọ ọba, bá mi pọ̀ ọmọ ọba, bá mi pọ̀ ọmọ mi. N bá ti ní ẹ̀ ló èyí lórí ah ẹ káre o, ọmọ ọba o, kinní kan ẹyẹ orí ilẹ̀ dàbẹ́ là mí lẹ́gbẹ̀ẹ́ kan, ní orí wo ló là lẹ́gbẹ̀ẹ́ kan jàre? Ah, ẹ̀jẹ̀ àárọ̀ kan mi ò tí ì lè wálé báyìí, á mi kèmí kọ́ wa sákàn gbàdúrà kò mí. N bá ti ní Jehovah mi bá Ọlọ́run ọ̀ṣọ́fà. I used to remember the way she used to respond. Ó dẹ̀ máa fọwọ́ yẹn wọ́ rí. Tí n bá pè padà níbi 30 minutes, ah, káre ọkọ mi, ti rọ̀ mí wọ̀. That's the kind of a mother I have. I had. You know, when I remember, yeah, today, I feel like it was my, let me say, I'm happy. I am happy. Before, I can't talk about my mother. Hey, like 2 years ago, I used to weep like, ooh, ooh, ooh. Up to today, I can't bring the video outside. The burial, funeral ceremony video. I can't bring it out up to today. If I want to watch it, I will just watch some and keep some because the cry is too much. When I remember the suffer that my mother went through when she was having her own child, her own children, it was real pepper. It was a hell. So that is why I love my mother so much. And when she had me, the whole trouble, the whole wahala just, pem, went off in her life. I was so happy until the day of her departure. When my mother died at Otun Ekiti, what I'm saying now is this is online. A lot of people could testify to it at Otun Ekiti market. I could hide the lady that used to help me buy things every 5 5 days, market day. She say, "Àǹtí, gbogbo èèyàn ń ṣàdúrà fún yín o. Wọ́n lẹ̀ ń sin màmá yín lé ní pé ah, wọ́n gbogbo èèyàn náà ń fọwọ́ ra rí pé irú ọmọ báyìí ní kọ́lọ́hún ó ṣàwọn ọmọ wọn o. Pé kọ́lọ́hún ọmọ Ọlọ́run fún ọlọ́mọ tó máa láàánú báyìí lójú o." Pé gbogbo wọn ní gbogbo market ibi tó ti ń ra oúnjẹ fún màmá mi. Aláta, elépo, ẹlẹ́ja, gbogbo ẹlẹ́fọ̀ọ́. Wọ́n ní gbogbo wọn náà ń ṣàdúrà tó ń fọwọ́ ra rí pé wọ́n lọ, ó máa jẹ́ kó ọmọ àwọn náà rí báyìí. Èyí tí ò tí ì bímọ náà ní Ọlọ́run pé òun ríru ọmọ báyìí láyé òun o. Pé ah, lady yẹn tọ́jú ìyá, mo tọ́jú ìyá mi. Yes. Mo ṣe kí ni? Mo tọ́jú ìyá mi. Inú mi dùn. Gbogbo nǹkan tí ọmọ ń ṣe fún ìyá ni mo ṣe fún. Ni mo ṣe fún mi. Ẹ mọ́tò mi ò rà fún torí kò lè wa mọ́tò. N bá dẹ̀ ní mo ra mọ́tò, àwọn ọmọ ẹ̀gbọ́n mi, àwọn ẹ̀gbọ́n mi ò ní jẹ́ kí mọ́tò sinmi. Gbogbo wọn ló ti ní mọ́tò. Àwọn ọmọ ẹ̀gbọ́n mi ní mọ́tò. Àti àwọn àǹtí mi àgbà, ọmọ àǹtí mi kékeré, wọn ló ní mọ́tò ọmọ wọn. So wọ́n gbé, ọdún kan bá gbé màmá léni kan, gbé màmá lọ́la yẹn ṣe wọ́n á gbé màmá láti Ìbàdàn, láti Èkó lọ sí, láti Ìbàdàn lọ sí Èkó, láti Ìbàdàn lọ sí Èkó. Ó máa tún gbé wọn láti Ìbàdàn míì wá sí Èkìtì ńgbà míì. Ẹ̀hẹn, Bukola náà the same thing. So all of them, gbogbo wọn ló ní mọ́tò, so mi ò ra mọ́tò. Bẹ́ẹ̀ mo make sure pé mo try. Ṣé aṣọ ni a fẹ́ sọ? Ní táṣọ kan bá jáde, ẹ ní rí lára mi, ara ìyá mi lẹ ti kọ́kọ́ máa rí. Ara ìyá mi ni mo so love. Kì í ṣe bẹ́ẹ̀ yẹn ni mo like ẹ̀ bẹ́ẹ̀. Àwọn onímọ́tò Èkó tí mọ̀ mí, bá ti ní ẹjọ́, à ń béèrè láwọn ní, ah, ẹ, woman yẹn ni ẹ, màmá olórí tó máa ń lọ gbé nǹkan fún yẹn, ọmọ wọn nìyẹn lórí fóònù. Wọn ò rí mi sójú bẹ̀ nípa ìwà tí mo ní sí ìyá mi, mo extend dọ́dọ̀ wọn. So they all love me. Wọ́n á dẹ̀ gbé lọ, wọ́n á fi jíṣẹ́. Àwọn èèyàn mọ́tò wọn tí ẹ̀ kì í wọ́n ṣe yẹn lékìtì ẹ̀sọ́ ní jalè. So gbẹ̀ náà gbé jíṣẹ́ fún mi. So ìgbà tí màmá mi wá lọ tán tí mi ò ṣe yẹn mọ́, ah, I was so down. Mo ké, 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 ké. Tí wàá tún ti rántí màmá ní èyí lórí o, èyí mi o, èyí mi o. Láti ibi tó gbé wọn sí ni mo ti bẹ̀rẹ̀. Mi ò sunkún lọ́jọ́ yẹn, but after. Ah, yeah, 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 yeah. Ah, ó serious. Tí mo tó wá jẹ́ mi nìkan ni mo wà níbẹ̀ lọ́jọ́ yẹn pẹ̀lú àwọn ọmọ ẹ̀gbọ́n mi gbogbo. Ah, it was so painful. It was so painful. It was so painful. It was so painful. Ah, mi ò lè gbàgbé.
Mi ò lè gbàgbé láíláíláíláí, forever. So that is why I extend my greetings to all my supporters. Àwọn bàbá mi tó fi nǹkan ránṣẹ́ sí mi lọ́jọ́ yẹn, mi ò lè gbàgbé, mi ò ní dárúkọ wọn. Àtàwọn bàbá mi, bàbá mi ọba gbogbo tán yọjú lọ́jọ́ yẹn, thank you. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tó fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi orí ọ̀tún, bàbá mi Adé Agbo. I'm so happy. Thank you, Daddy. Thank you for your support. Thank you for standing by my side on that day. Ah, bàbá gbàlejò rẹpẹtẹ, tó sún wọn bẹ́ẹ̀, àwọn kan ṣe ń lọ làwọn kan ń dé, bẹ́ẹ̀ ni wọ́n ń jáde lẹ́ẹ̀mí. Wọ́n bá ti wọlé sùn, màá ní, "Daddy, wọ́n tún ti dé o láti bí báyìí báyìí, wọ́n ti wá tú, wọ́n wá fún kinní màmá mi," wọ́n á tún jáde sí wọn. Thank you, Kábíyèsí. I'm so happy. Thank you, sir. I really, really appreciate. I'm proud of you. Ẹ mọ̀ pé ẹ̀yin náà ẹ lọ́mọ kan, olúfúnmi yín o, mi ò gbàgbé yín. Thank you, sir. Thank you, thank you, thank you. Gbogbo àwọn bàbá tó yẹ kí n kí wọ́n pọ̀ náà, wọ́n sì pọ̀ bẹ́ẹ̀. Tí n bá fẹ́ ṣe 5 years ìyá mi lágbára ló sì kọ́dún kan sìn kí n tó ṣe 5 years wọn. Gbogbo àwọn bàbá bàbá tó dúró tì mí lọ́jọ́ yẹn náà ni màá tún invite lágbára Ọlọ́run. Wá bá gbà yẹn, kò sí pé òkú ò jẹ́ kí n wá mọ́ àti gbéyè lọ ti yá bàbá bàbá gọ̀dù sórí table àti dining table dákan tí wọ́n máa wáìnì máa lọ ni ọmọ ọmọ Ìyèmí Èkìtì náà, K1, àwọn ló máa lùlù fún wa lọ́yẹ̀ lọ́dí sí dàmí gẹ́gẹ́gẹ́ tó rọ́mọ Èkìtì ni màmá wọn, ọmọ ìlú Péjú Èkìtì. So àti brother mi náà, ọmọ Ìpòtì, gbogbo náà máa wà ń bẹ̀. At least I will call like maybe or three three olórin lọ́jọ́ yẹn tó máa dá wa lára yá, tí màá fi rántí ìyá mi. Màmá mi jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, kí n máa rántí wọn lójoojúmọ́. Ó ṣe kí ni, ó jù bẹ́ẹ̀ lọ. Ah, mama, mama, the day she had me, she did not give the placenta to my father to bury. She had me like at 6 a.m. in the morning. So after that, the Kabiyesi called her. She left the Kabiyesi, she left the palace. Then she remembered that she's going to carry the placenta by herself. The person that just had newborn baby. She put me on her back and she carried the placenta. She went down down about, she said it's a ó fẹ́ tó máìlì kan. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ bury placenta yẹn síbẹ̀. Ó lóun wo left and right, wíyẹn nǹkan kan ò sí òun nínú ọparun nínú igbó. Wọ́n sọ pé ọmọ yìí o, ọmọ yìí o, ọmọ yìí o, kó ń tọ́jú ẹ. Ó ní kábíyèsí náà tún ní kó ń tọ́jú ẹ lẹ́ni. Ó lóun gbọ́dọ̀ lọ sí placenta yẹn fúnra wọn. Bàbá mi ní gbogbo ọ ní rárá, ó trust, ó lóun ò trust ẹ. Ah, ó dojú ẹ kí ìyá ọmọ tó sọ pé òun ò kì í ṣe bóyá bàbá mi máa fi ṣe nǹkan kan o, bẹ́ẹ̀ tí àwọn nǹkan tó ti fetí gbọ́ pé ibi tí bàbá yìí ti lọ ní tóbi tó ti lọ ń sí olóbi, téèyàn méjì mẹ́ta bá lọ rí kó ní wọ́n lọ wú olóbi yẹn lẹ́yìn. Gbogbo ìlérí àti májẹ̀mí, ó ní wọ́n ní jó ṣẹ́. Gbogbo ìgbàgbọ́ ti màmá nìyẹn. Wọ́n ní kó má bínú, ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ létà pé àjọ níní, ṣùgbọ́n nǹkan tó lọ́mọ ẹ̀ máa ṣe fún wọn, ó gbọ́dọ̀ ṣe. Gbogbo ìtò tó ń gbé fún ẹ, òun ò rí wọn wò. That means pé gbogbo olóbi tí bàbá mi ti lọ sí, pé àwọn ọmọ yẹn wọn ò dúró. Kò dẹ̀ ṣe bàbá ló pa wọ́n, kì í ṣe bàbá ló pa wọ́n bẹ́ẹ̀. Bóyá belief tẹ̀ pé àwọn tó rí mi tán ti ń bo olóbi, doesn't matter, but her belief at that time is that ọmọ yìí o, fúnra mi ni màá lọ sí olóbi ẹ̀, so that kí gbogbo ìlérí ọba wí, Ọlọ́run wí, wòlíì wí kó lè ṣẹ. She buried the placenta by herself and she came back home. Then after that, she gave me shower. They say one of the woman in the palace, the woman yẹn ò bímọ, God bless her memory, ṣé èyí lórí gbọ́mọ akàn wẹ̀, ìyá yìí nìkan ló máa ń wẹ̀ fún gbogbo ọmọ tán bá ti bí. My mother refuse, say no, rárá o, ò wẹ̀ fún eléyìí o, eléyìí ló máa wẹ̀ fúnra fún nǹkan ló máa wẹ̀ fún o. Cord gan fúnra ẹ̀ ló já cord aṣọ etí aṣọ ẹ̀, aṣọ òkè tóró, òun ló fi di cord tó fi scissors gé, blade tó fi gé fún rẹ̀. Bó dẹ̀ ti gé tán ló ti gbé nǹkan pọ̀n, ó dẹ̀ ti ya sáré di olóbi, ó ti di máṣọ, ó ti lọ, ó ti lọ. Àánú mother, mother is mother. Ìbẹ̀lẹ̀ lòmíì ti máa bímọ tán, 2, 3, 4 hours, kò tí ì mọ ibi tó ọmọ wà, ogo ò tí ì mọ ibi tó nǹkan fún rẹ̀ wà. How can somebody have a baby like that? Ó dẹ̀ gbé pọ̀n, ó divide the placenta fún rẹ̀, ó gbé ọmọ kan, tó gbé placenta, ó gbé lọ sínú igbó, ó lọ sí sínú igbó.
Mo ní màmá tó yìí bá kọ́ ẹ, ó ní bó yìí tiẹ̀ kọ́ ń gbà, ó lóun ò mọ̀ bóyá òyì ń kọ́ òun. Ó lóun ṣàmọ̀ pé òun ti bímọ ọmọ aláyọ̀ tó máa sí òun, tó máa tọ́jú òun, tó máa ṣe. And it was true. So believe táwọn ìyá wa ní nìyẹn. Ṣé irú ìyá yẹn ni ò yẹ kán tọ́jú? Mò ń bi ẹni o, ṣó tọ́jú yẹ? Did you take good care of your mother? Owó tó sì ní ìyá tó wà láyé sí ọmọ yìí o. You don't know the value of your mother. Wá bí mi léèrè nsìn. Tí n bá ti ń bọ̀ ẹnu ìta ni màmá gbọ́, "Káàbọ̀ ọmọ ọba o, mi ti gbóòórùn rẹ̀." Mo ní màmá àyìn mi mú òórùn rẹ̀. Ikọ̀ bá ti yọjọ́ bá ti bọ̀ lóun mú òórùn mi yàtọ̀ sáwọn tó kù. A sì máa ṣe, "Káàbọ̀ ọkọ mi o, ẹbọ ibi ní mi yá o, ẹbọ ẹbọ." Tí bá ti wọnú ilé, bá dì mọ́ mi, á dì mọ́ mi, á gbàdúrà gbàdúrà, ó dẹ̀ máa máa làágùn. Ah, so tọ́jú yẹ. That is how all mothers, that is how they are. They don't forget about you. Sometimes when I sick, because bíbí ẹ̀kọ̀ọ̀kan tí n bá sick, tí n bá gbóná báyìí, bíbí àmì ṣe máa gbọ́ lé mi tílẹ̀ fi máa mọ́ ni, kò ní sùn. Tí máa ní, "Kí ló dé màmá ẹ̀sùn náírà mi ṣẹ̀ṣẹ̀ rí pọ̀ làágùn," á lóun ṣẹ̀ṣẹ̀ rí pé mo làágùn sìn ló ṣe máa wá sùn. The same thing your mother. Did you remember her? Did you celebrate your mother? Every year ni mo celebrate ìyá mi o. Màá celebrate ẹ̀ ní Easter, màá celebrate ẹ̀ ní Christmas. Bí o fi ṣèrègùn, gbogbo àwọn palace ló mọ̀ mí. Why am I doing it? Because my mother was alive. I knew she's gonna eat out of that food. Because of my mother, I fed a lot of people. Mi ò fi ṣèrègùn. Àwọn bá ní àmọ́ ní ẹ ṣáà jẹ́ kí everybody jẹun. Gbogbo àwọn yẹn náà máa tọ́jú màmá jàre jẹ́. Àǹtí mi á ní, "Kí ló dé tó ń ṣe wàràwàrà báyìí, kan ná gbogbo ẹ̀dá mi ò ná dànù." I did it because of that woman. And when my mother die, God forgive me, mo tún ní bá tún padà bẹ̀rẹ̀ again. Tó bá ti pé 5 years, màá tún padà again, màá tún máa bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, because ẹ̀kan má lọ polówó ẹ̀ lálànà dànù pé eléyìí ò máa gbádùn, ó kàn ṣe wàràwàrà kan tí ò nídìí ni. Take good care of your mother. I know the purpose of mother when my mother die. Ṣé pípè tí mò ń pè wọ́n ni àbí pè tó máa ní jàre bá mi pé ọmọ ọba gánran, mo ti mọ̀ pé ìyá mi nìyẹn. Káre o, pè mí padà o, mi fẹ́ gbóhùn rẹ. Mo ti máa jí pè wọ́n láàárọ̀. Tí wọ́n bá gbóhùn mi láàárín ọjọ́ 3, wọ́n máa sick. Bẹ́ẹ̀ tí n bá pè wọ́n lénìí, tí n bá pè wọ́n ọjọ́ kejì, wọ́n yìí máa wà. Kó bá ti di ọjọ́ kẹta tí wọ́n bá ti gbúròó mi, wọ́n ti temperature ti máa máa high. Wọ́n á lórí ń fà mà ní temperature wọ́n ti high. Ẹ lọ bá mi ra Panadol fún wọn. Ayé máa ra Panadol, máa ra Panadol kankan wá bí òun ti wà okay, òun ti gbóhùn ọmọ òun. That is the mother. That is the meaning of mother. The same thing happen to your mother too. Láì lo oògùn, tán bá sick, tán bá rí ẹ, wọ́n máa gbádùn ni. The what is it called? Okùn tó wà láàárín ìyá àti ọmọ, nobody knows the meaning. Not only women, not only ọmọbìnrin, it happen to ọmọkùnrin too. Ọmọkùnrin mi tí tó fi máa pé 80, 70, máa gbọ́ my mother ó pọ̀ níbí ní nursing home. Did my mother come to see me? Ohun tí ẹ tó ní ìyá ẹ̀ wá sí òun gan tí ó ti fẹ́ kẹ́ran sí ṣòkòtò sí kòtò. Bàbá 70, 80, 90 ló ń béèrè pé ṣé ìyá òun á kí òun. A máa ní, "Your mother is not here." I know, oh my God, I forgot, he's dead. Can you imagine? Kò ní béèrè bàbá ẹ̀ lọ́jọ́ kan. My mother, my mother ni. Something happened to in Africa. My mother, my mother ni. Because when we remember what the women go through, when I remember what my mother went through, it make me go crazy, crazy, seriously. Àwọn ọmọ yẹn á ní mummy àwọn ti mọ̀. Á ní, "You remember your mother today? Okay, bye, see you later." Iye obìnrin yẹn wá ní, "Okay, sorry, don't worry, I'm here with you. I'm like your mother." Mo ní òun ṣe ìyá mi. I ní, "Alright, I will take good care of you." You know, when you remember your mother, your mind is like you are nothing. You feel numb until when you come back. Ah, okay, Olúwa mo dúpẹ́. That is the meaning of mother. But when you remember your mother like this, ṣé ó ń jẹun lásìkò? Ṣé ìyá ẹ̀ ń jẹun lásìkò?
Oúnjẹ ìyá mi ò late fọjọ́. Nọ́ọ̀sì kan tó yẹ kó tètè fún lóúnjẹ tí ò fún lóúnjẹ lọ́jọ́ kan, mo fire ẹ̀. Mo ní, "Àǹtí, ẹ jọ̀ọ́, ẹgbẹ́rù yín." Mo sorry. Ẹsẹ̀kẹsẹ̀ mo ti ná bá mi wẹ́lò mi wá, èèyàn méjì mo fi rọ́pò ẹ̀. Pé ìyá yẹn sẹ́, she must not suffer. She must what? She must not suffer. Bẹ́ẹ̀ náà lọmọ ọ̀dọ̀ náà wá, bẹ́ẹ̀ náà làwọn tó ń kó oúnjẹ náà wá. Gbogbo tó ìyá náà máa jẹ́ náà jẹun ó jù láì lọ. Maybe about three or four ìkèlè ó parí. Ó dẹ̀ máa gbogbo lérò dẹ̀ máa jẹ, which is good. I love it like that. Take good care of your mother. Raṣọ fún ìyá ẹ. Bó o bá rówó raṣọ, jẹ́ kó jẹun lásìkò. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà ní London, tẹ́ wà ní Canada, ọ̀pọ̀lọpọ̀ kò ní 5,000 tó máa fi ránṣẹ́ sí ìyá ẹ̀ lóṣooṣù, and you are getting big big money. You working online, you working on the field, you working on the floor, you working everywhere, you have a store selling, and you cannot avoid to give your mother 5,000 every month. Nítorí kéré jù nìyẹn o. Tí n bá sọ iye tó ń kọjá sí ọ̀dọ̀ ìyá mi ní oṣooṣù, agbára mi, mi ì lè sọ, agbára mi kọ́, mi ì dẹ̀ jalè, but a kàn wá from nowhere náà ni màá dẹ̀ fi ránṣẹ́, màá dẹ̀ fi ránṣẹ́ nínú káwọn ibi iṣẹ́ rántí pé wọ́n yẹ kán sanwó nǹkan, wọn sọ fún mi, wọ́n á dẹ̀ san fún mi. Màá ní, "Ah, if you remember your mother, God will help you, God will provide for you, God will bless you." Your mother is your second God. Your mother is your second God. Go and write it down. Lẹ́yìn Ọlọ́run, ìyá ẹ̀ ló kàn. Before you remember your husband, before you remember your wife, your mother is number one. Before you remember your child, your mother is number one. Before you remember your husband, your mother is what? Is number one. Because tí ìyá ò bá bí ẹ, báwo ló ṣe fẹ́ lọ́kọ? Báwo ló ṣe fẹ́ di ìyàwó wọn? Báwo ló ṣe fẹ́ dọkọ wọn? Báwo ló náà ṣe fẹ́ wálé ayé tó fẹ́ ló fẹ́ sọ pé ó fẹ́ bímọ? Your mother first, then followed by west tó wà lọ́kàn ẹ̀. Má fi ìyá ẹ̀ ṣeré, má fi ìyá ẹ̀ ta yín. Ìyá ẹ̀ ni ìyá ẹ̀ ni, ìyá ẹ̀ ni wúrà ẹ̀, ìyá ẹ̀ ni nǹkan tó jẹ́ pé ò lè gbàgbé láéláéláé. In fact, ibi tí màmá wà lọ́kàn mi, mo fẹ́ lè sọ pé kò sẹ́ni tó ì touch ẹ̀. Kò sí o, kò tí ì sẹ́ni tó touch ẹ̀ ní ọkàn ti tèmi o. Mi ò wá mọ ọkàn títí ẹ o, mi ò mọ ọkàn títí ẹ o. Àwọn ọmọ mi máa ń fún mi ní special day tí n bá ti rántí ìyá mi, wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní ra nǹkan. Wọ́n á ní, "Give it to her. If she doesn't want to talk, just give this to her." Torí mo bá ti ń bí, mi ò kì í fẹ́ sọ̀rọ̀, máa yà dákẹ́. Àmọ́ omi ló fi máa mọ̀ pé ara ìyá ìgbọ̀gbẹ́. Omi á máa ṣe pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ mẹ́mi ò ní sọ̀rọ̀. Àwọn ọmọ bá dẹ̀ ti mẹ́, wọ́n ní, "Ah, mommy, mommy is remember her mother today o." Wọ́n ti máa pe ara wọn. Wọ́n ní, "Don't mind ìyá ẹ̀gbọ́n yà ní, don't mind her. I don't know why she's crying like a baby every day." Ìyá obìnrin yá ní, "Ah, yeah, she remember her mother now. We will too remember your mother too. Ṣé bó rántí ẹ̀ ló fi pè é sìn?" Wọ́n máa ṣe àwàdà láàrin ara wọn. That is the meaning of mother. It is the meaning of mother. Please remember your mother. Remember what? Remember your mother. It's hard sometimes. Tó bá gba ₦100,000 níbi iṣẹ́, bí ò tiẹ̀ ju 20,000, ah, ó ti pọ̀ jù, àbí ó ti pọ̀ jù? Hey, àwọn èèyàn máa ní kí lóbìnrin sọ 20,000 lọ́nà lọ, àwọn ò ní sanwó gbá ni. Bóde kókè, bó tiẹ̀ sí 5,000, jẹ́ kó máa lọ regularly, máa fi ránṣẹ́ sí ìyá yẹn. Ó hard o. Ó tó máa mọ nǹkan tán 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 fá ọmọ mi. Èmi ò kí ń sick ní púpọ̀ kékeré, no. Gbogbo sickness mi dàárọ̀ bá máa fi di ìrọ̀lẹ́, mo ti ń làágùn ọkọ lálẹ́ ń gbà mí. Tílẹ̀ bá fi máa mọ́, màmá mi á ní, "Àkárí ọkọ mi, ẹ̀ wá lọ wẹ̀, ó ti làágùn, ara ti yá." Mi ò dẹ̀, mi ò lóògùn rẹpẹtẹ tí mò ń lò. Ọbẹ̀ tó ọmọ mi, ìyá àfọwọ́ orúkọ yọ̀ bó ṣe ń tilé pásítọ̀ dé ló máa gbalé wòlíì lọ, ló máa gbalé aláàfáà lọ, bẹ́ẹ̀ ló máa tún lọ ro oògùn pé ọmọ yìí ò gbọ́dọ̀ kú, ó gbọ́dọ̀ yè. Wọ́n wá ṣe wàhálà, wọ́n á tọ́jú ẹ bẹ́ẹ̀ yẹn tán. Ká má tẹ́tí sọ́wọ́ àtàn owó school, àrùwọ̀ aṣọ fún pé ọtí ẹ̀gbóná lásán, ìyá ẹ̀ máa tọ̀ sára ni. Ìmí máa gbé ẹ dání tílẹ̀ fi máa mọ́ báyìí. A máa kọrin ní bí ẹni tí tó ń jójó Wàsíù láì rí lù, because ó gbọ́dọ̀ make sure you are comfortable.
Before she sleep. Ìmí máa sùn bọ́, ó máa gbé sáyà báyìí ni. Ó máa gbé ẹ sáyà tílẹ̀ fi máa mọ́ ni. Mi kẹ́ mọ oyin sọmọ yìí ò àbá. Kẹ́mi kẹ́ mọ̀ sùn mọ́jú ò bẹ́ ṣe é ṣe o. You know kind of things. Bàbá ẹ ti fọrun lọ. Eṣinṣin nìkan ló máa jí bàbá tó ti jí bákan láì, á máa fọwọ́ pa eṣinṣin. Ó tán, kò rántí ọmọ tó gbé sẹ́gbẹ̀ẹ́ mọ́. Bẹ́ẹ̀ tí ìyá ò ní sùn. Ọkùnrin mi dẹ̀ máa rántí o, á ní àpẹ̀lẹ́ o, ìyá ìgbé wá jẹ́ kí n tún gbé kí n bẹ́ẹ̀ gbé dání kí wọ́n lọ sùn. Bẹ́ẹ̀ kì í ṣe gbogbo ọkùnrin ló rántí. Kì í ṣe gbogbo ọkùnrin ló rántí. Bàbá mi náà suffer o. Ayẹyẹyẹ. Mi tẹ̀lé sọ yẹn náà tán yẹn. Àwọn méjèèjì jọ, wọ́n jọ ń kẹ́ mi bí ẹyin ni. Má jò jábọ́, kò gbọ́dọ̀ fọ́ o. Táwọn wá ní, àmì, ẹni tó lúwa wí ni o, kì í ṣe wọn wá mi o. Màmá mi ti bímọ tán kó tó bí mi. Àkọ́bí ẹ̀ pàápàá ti bímọ kó tó bí mi. Àkọ́bí ti ń bímọ kó tó bímọ, wọ́n dẹ̀ bímọ ní age of ọmọ kékeré. So màmá mi was like a 50 something years kó tó bí mi, ó ti bímọ tán. So ẹ̀kọ́ pé ìlérí Olúwa fẹ́ ṣẹ, ìlérí Olúwa fẹ́ ṣẹ yẹn làwọn ṣáà ń tẹ̀lé, ṣáà tán fi ń kẹ́ mi. So tọ́jú ìyá ẹ, please, I'm begging you. It's very, very important. Nǹkan tó dáa ni. Wàá ní ọ̀rọ̀ ẹnu láti sọ níwájú àwọn ọmọ ẹ̀. Àwọn ẹni tó bá, ọjọ́ kan tó bá ní, "Àkílódé ẹ̀yin ọmọ yẹn ṣe bá ní, à, ṣe ìwọ ṣerú ẹ̀ fún ìyá ẹ ni?" Ará ọmọ mi tó máa sọ́nà pé ṣé o ṣerú ẹ̀ fún ìyá ẹ? Pé àbí ẹ wàhálà wo wá ló wá ń pariwo sí kan máa mú owó oúnjẹ wá. But I don't need to pariwo owó oúnjẹ for my children now before they do it. Láàárọ̀ ìsìn kan nínú wọn ti gbé flower wá, ó ti di nylon bag, ó ti di oríṣiríṣi kéèkì, gbogbo ẹ̀ ló rà. Kódà ó tún ra breakfast tí màá tún jẹ sí mi ní à, èyí tí màá mú sí gbogbo ẹ̀ ló dì. Tó ti wá gbé pàdé mi lọ́nà, "Happy Mother's Day, mommy." Èyí tó máa send owó sí account náà send owó sí account. So Ọlọ́run gbogbo àlá máa jẹun ọmọ lágbára Ọlọ́run. Wọn ò ní kú lójú wa. Mi ò kú lójú ìyá mi, ọmọ mi ò ní kú lójú mi. N tí màá sọ fọ́lọ́run nìyẹn. Èmi ò kú lójú ìyá ti tèmi o. Mo bá ìyá mi dalẹ̀, so ọmọ tèmi náà ò ní kú lójú mi, màá, àwọn ọmọ mi á bá mi dalẹ̀. Ó di dandan. Ẹ sọ ní yọ̀ọ̀rẹ́ ẹni sọnà. Ọ̀run ti má ṣe sí, ó ti rí bó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀. Ìwọ náà kọ́ gbàdúrà. Rántí ìyá tó bí ẹ lọ́mọ. Àdúrà ìyá mi ń ṣe lórí mi. Ìyá ọmọ rẹ̀ ẹ̀ tọ́jú rẹ̀. Ẹ̀ tọ́jú rẹ̀ bó ṣe tọ́jú èmi. Bí ìyá mi ṣe máa ń sọ nìyẹn. Ah, mo tọ́jú ìyá mi o. Ẹyọ kan yẹn, ó pẹ́ kí n tó ké pé wọ́n kú gan sef. Ó pẹ́. Torí nǹkan tí mo kọ́, mo ní thank God, mo jíṣẹ́ tó rán mi Ọlọ́run, nǹkan tí mo kọ́kọ́ sọ nìyẹn. Because ara nǹkan tó Ọlọ́run rán mi fún nìyẹn. Ìyá yẹn jẹ palaba ìyà. Ó ṣe kí ni? Ó jẹ palaba ìyà. Kò roko, kò kọ́bè, kò kọ́kọ́, ṣùgbọ́n lórí ọmọ ni. Lórí kí ni? Lórí ọmọ ni. Kò jìyà, ebi ò pa o. If you know my mother, she's very pretty. Màmá mi fine jù mí lọ because kò ṣe ìnáwó cream, ó funfun ní gbòdélẹ̀. Ó dẹ̀ ga 6'5" tall ni. Èèyàn gàndàngbọ̀n ni. So kì í ṣe ẹni tó jìyà rárá rárá. Ó ń hun aṣọ, ó ń ta iyọ̀ ńgbà ayé wọn, nígbà ayé wọn. Màmá mi ò jìyà, ebi ò pa. Ṣùgbọ́n ìyà ọmọ, ìpọ́njú ọmọ, ah, ó pọ̀. Ó ṣe díẹ̀. Mo gbèdì. So lágbára Ọlọ́run, àwọn ò ní go through irú yẹn. Owó ìyà tó yẹ kí n jẹ, ìyá mi ti jẹ, ó ti lọ lórí ọmọ. So ìtẹ́mi bá dẹ̀ wá ń ṣe ń sìn, adùn ló máa já sí fún mi torí mo tọ́jú ìyá mi. Ṣé o lẹ́nu láti sọ̀rọ̀ lórí ìyá titi ẹ? Can you sit down one day and give some of the experience you had when your mother was alive? Or you have now your mother is still alive with you? Can you talk about her? Can you make yourself happy one day that, ah, inú mi dùn, mo tọ́jú ìyá mi. Ah, inú mi dùn, mo tọ́jú. And the way you are saying it, God have already put it down in heaven. Gbogbo ala ní fáìlì. Ó ní tọ́jú ìyá rẹ̀ àti bàbá rẹ̀ kí ni? Kí ọjọ́ rẹ̀ kó lè pẹ́ ní orí ilẹ̀ tí èmi Olúwa Ọlọ́run rẹ̀ fi fún ọ. Ó wà nínú Bible o. Ọ̀rọ̀ pé ó láta ó léyọ̀, wọ́n ń pariwo ro wọ́n nìkan ni wọ́n fi ń tọ́jú ìyá. No, you have to follow what God said. Ìwọ tó ń ná ìyá ẹ̀, tó ń gbá ìyá ẹ̀ lórí, torí mo ní woman kan nínú ní lọ́jọ́ kan ló ní ẹ mímọ kan tó ló ṣe fóun, ló bẹ̀rẹ̀ sí ní lù ìyá ẹ̀ làwọn ará àdúgbò mú ní, mo ya pa fóònù mi, Ọlọ́run ní jẹ́ ń wòwò kú òun tèmi. Yeah, it's an example. Wọ́n lù ìyá wọn tẹ́rùn. Wọ́n máa gbọ́ ìyá òṣì yóò fò.
Ìyá ìjára búkà, ìyá tó fi ń ṣépè fún ìyá lẹ́nu ẹ̀. Ṣé tóṣù 9 la fẹ́ sọ ni? Òun ló fẹ́ rántí? Àbí títọ́ tó tọ́ ẹ, gbígbé tó gbé ẹ nínú òjò, nínú ẹ̀rùn, nínú ọ̀gbẹlẹ̀, nígbà ooru, nígbà ọ̀gìnìntìn táfẹ́fẹ́ ń fẹ́? Ìyá mi á máa lọ sóko báyìí, tán bá fẹ́ kọjá nínú omi, wọ́n á gbé ọmọ pọ̀n, wọ́n á tún gbé kan sápá, ẹrù dẹ̀ tún wà lórí wọn. Omi tán rìn kò sígi tó fẹ́ fi máa trace ẹ̀, bóyá gbogbo inú òòló tiẹ̀ fẹ́ lọ bọ́ sí. She doesn't care. All her belief is to save those children. All her belief to save you, to save me. Ó dẹ̀ máa kọjá inú omi yẹn, omi yẹn máa mú débi báyìí, gbogbo aṣọ ẹ̀ máa ṣe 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 ni. A tún máa aṣọ ọmọ ẹ̀ ló máa kọ́kọ́ tún bọ́lá fún, á gbé wọ̀ padà, ẹ̀sìn wàá máa rántí àti fún tiẹ̀. Rántí ìyá tó bí ẹ lọ́mọ, tọ́jú ìyá ẹ. Ó bá sáfẹ́rẹ́ fún ẹ, tọ́jú ìyá ẹ. Tó bá dùn fún ẹ, tọ́jú ìyá ẹ. Torí pé kọ́lọ́run kó ṣe kí ni, kó lè fi kún ọjọ́ orí ẹ. Èpè ìyá lára ọmọ kò dára. Àdúrà ìyá lára ọmọ òun ló dára. Tó bá tọ́jú ìyá, Ọlọ́run á fi kún ọjọ́ orí ẹ̀, ó di dandan. It's in the Bible. It's in the Bible. God will prolong your age. Yeah. Definitely, definitely sure nìyẹn. So nǹkan tí mo fẹ́ bá yín sọ lẹ́nu tó dábàá làásọ pé tọ́jú ọkọ, tọ́jú ọmọ, forget about those. Kọ́kọ́ náà tọ́jú ara ẹ̀ jàre, gẹ́ra rẹ̀ yẹ. Kọ́mọ náà tọ́jú ara ẹ̀ bẹ̀ tí yeah, you must remember your mother today. If you're a good child, if you want your child, your children to remember you nínú ojú ayé àtìgbà tó bá tún lọ tán, tọ́jú ìyá tó bí ẹ lọ́mọ. Àwọn gbé kéèkì wá ò má ta o. Ṣé wọ́n mọ̀ gbà tí tínú ìyá ẹ dùn? That is most important. Bóyá ìyá yẹn ń dájọ́ níbì kan, kò rí dá mọ́. Èló làdán náà tán dẹ̀ ń dá? Bóyá ₦10, ₦20. Àmọ́ gbọ́ bọ́mọ̀ bá ti mówó jíjẹ kò mí, máa yọ owó àjọ nínú rẹ̀, iye owó oúnjẹ òfin ránṣẹ́. Ìyá yẹn náà ló tún máa wá bó ṣe máa di iṣu ránṣẹ́ sí ẹ. Á di àgbàdo. Wàá máa gbọ́ ọmọ mi like irú, ara irú á fi ránṣẹ́. Ata gígún wà ń bẹ̀. Ó dẹ̀ ní mú 10 kọ́bọ̀ fi ránṣẹ́ sí ìyá yẹn. Wàá dẹ̀ tún jókòó, ẹrun ẹ̀wọ̀n gbẹ̀nẹ̀, orí ẹ̀ jìnrìnjìnrìn, wàá jókòó, wàá máa jẹ́. Ah! Irú ẹ̀ ló pọ̀ jù ní Amẹ́ríkà. Yes. Ìyá yẹn á di ẹrù fẹ́ni tó ń lọ tó ń bọ̀, ẹ bá mi gbé fún ọmọ mi, ẹ bá mi gbé kọ́ ọmọ mi àti lẹ́kọ̀ọ́. Tó bá dẹ̀ ti gbà tán, wọ́n ní rántí ìyá yẹn. Tó bá máa fowó ránṣẹ́ náà kó owó arínilára bá fún ìyá mi $25. Owó kíni yẹn? Ṣówó ticket tán fi gbé ata wá fún ẹ nìyẹn, àbí owó tán fi gbé irú wá fún ẹ? Kò tówó tí ìyá yẹn fi ra ata. Gbà mí, ìyá yẹn á lọ kó àjọ, á fi ra nǹkan, á fi kó ránṣẹ́ sọ́mọ ẹ̀. Wàá máa gbọ́ sí àbá mi kó kọ́ ọmọ mi jàre, bá mi kókó. Ó ti dàgbà, ó ti ń ṣiṣẹ́, ó ti graduate, ó ti gba agolo yá fásitì o. Ó ti gba agolo fásitì tó ti ń ṣiṣẹ́ o, ọ̀gá ni o, kò dẹ̀ ní rántí ìyá ẹ̀. Kò ní rántí. So in fact, mi tiẹ̀ mọ̀ mo ṣe lè sọ àárín yẹn, ó pọ̀ bàjẹ́. Ẹlòmíì á sì máa lọ máa pe ará àdúgbò, jàre, bá mi pọ̀ ọmọ mi ètì pè mí. Ẹ máa pè ya yín, therapy ní kinní yẹn. Tó bá pè yẹ ẹ ní, tó bá pè yẹ ẹ lẹ́nìí for 2-3 days, blood pressure ẹ máa regular ni. Definitely. Ó máa ṣe kíni, ó máa regular ni. Àmọ́ tó bá ń gbúrú, tí ò bá gbúrú ẹ láàárín ìṣẹ́jú 2, bí diarrhea ṣe ń lọ, bẹ́ẹ̀ ni orí fífọ́ máa kan lẹ̀kùn. Dókítà máa ṣiṣẹ́ tí wọ́n ní lójútùú nǹkan tó ń ṣe ìyá yẹn, tó bá gbóhùn ọmọ ẹ̀ ló tún máa wà òkè. Ó dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, wá wá dákẹ́. Ẹ̀yìn tí ìyá yẹn bá pè mí jàre, owó ló fẹ́. Màmá mi ti like club jù, ó ti like party jù. Tell your mother that this is what you have. You don't need to force yourself to do that, but make sure she eats. Màmá mi, mi ò ní kẹ́ fi lè ṣe party o, torí ẹ lè ṣe kẹ́ má máa sọ owó oúnjẹ yín mo fi ránṣẹ́. Clean your mind, satisfy your God, because tó bá ṣe, Ọlọ́run náà ló ń ṣe fún. Bẹ́ẹ̀ kọ́ wá ní màmá ẹ like party, ó ṣe kí ni, kò má fún lówó oúnjẹ, wọ́n ló máa jìyẹ, wọ́n ló máa jìyẹ, because ọmọ ẹ ń rí ẹ gbogbo bó ṣe ń ṣe. Àwọn ọmọ mi rí mi ń sìn bí mo ṣe ń ṣe. Gbà tí màmá mi kú, ọmọ mi àgbà ń bi mí léèrè pé Mummy, ìgbà wo lẹ máa ń fún màmá lówó oúnjẹ? Èló lẹ máa ń fún wọn? Mo kọ́ rò pé kí ló kàn án bẹ́ẹ̀ bóyá tòró náà máa ń fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, á ní kí n fún grandma, ó lè ní fún wọn ní 15,000 or 5,000 gbà mí. So mo tún wá ń bi mí pẹ̀lú ni mò ń fún wọn. Mi ní mo gbé ní ìdáàmú ní o mọ iye tí mò ń fi ránṣẹ́ láti ìjọ ẹ̀mí yẹn ń dákẹ́, má sọ bẹ́ẹ̀, ó sọ fún wọn, wọn á farabalẹ̀, wọn á ṣì fún àtọwọ́ onímọ́tò àtọwọ́ gbàlà. Ó ní, "Wow, lọ́nà a máa ràn yín lọ́wọ́ o." So ó fi wow yẹn pé èmi náà máa tó bẹ̀rẹ̀ ilé. Ó ní túmọ̀ wow tó sọ yẹn. So tí mi ò bá, tí òwò ò bá ṣe kan, bá jẹ́ wọn náà bí léèrè kan tó ṣe kankan, kọ́mọ ẹbí lè pé, "Mummy, báwo lẹ ṣe ń tọ́jú ìyá yín?" Kí wọ́n ní ìyá ń gbádùn bẹ́ẹ̀. Ọmọ yẹn máa kan rí sínú, àní ìwọ náà máa gbádùn gbọ́n tásìkò bá dé. No matter how much you spend on him or her, you gonna reap what you sow. Èsúsú ni kò ṣeé kó dànù. It's generation by generation. You have to revenge it. Kò sọ́nà tó lè gbà pé kò kọjá ẹ̀, no way. Pé tó bá tọ́jú yẹn náà, kò sọ́nà tó lè gbà, wá jèrè ẹ̀, wá jèrè ẹ̀. Nǹkan tó bá láàánú yẹn lójú, àwọn ọmọ tiẹ̀ náà láàánú ẹ̀ lójú. Kó tí ká yóò lè tó ogun ìdílé, ogun orogún, ogun ìdílé ọkọ, ogun bàbá ọkọ, ogun ìyá ọkọ, whatever, àwọn ọmọ arántí ẹ bó kù ìtàn máa jẹ sẹ́nu àwọn á divide. Please, let's remember our mother. She I don't think she has something to eat this month. I mean, I don't have something to give her this month. Let us keep something in safe for her. Wọ́n máa sọ fún ìyàwó wọn bẹ́ẹ̀, ìyàwó náà máa sọ fọ́kọ bẹ́ẹ̀. Ìyẹn tó bá lọ́lọ́run bá jẹ́ kó pàdé ọkọ títí ẹ̀ tí ì ṣe ìpa mi torí bẹ́ẹ̀ ló fẹ́ àbàkọ́ ta ni yóò fò, ta ni ìyàwó fò. Ìyẹn, that was not my problem. It's not my mother. No, no, no. Bẹ́ẹ̀ tọkọ tó bá wúlò torí ẹ pé tó bá ti mú owó oúnjẹ ìyá ẹ̀, á máa mú ti ìyá ìyàwó ẹ̀. Ó lè má pọ̀, ìyá yẹn á máa fàdúrà ránṣẹ́ sí, á máa fi ránṣẹ́ sọ́mọ ẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ní ìyàwó náà. Ìwọ tó wà nílé ọkọ tó ní wàhálà ọkọ mi nìyẹn nìkan ni kó máa gbọ́ tí ìyá ẹ̀, no, don't say that. Sórí tí ìyá ẹ̀ bá gbàdúrà, mo rántí ìgbà kan tí ìyá ọkọ mi gbàdúrà fún mi. She prayed for me. I was the last person that she prayed for. Bó dẹ̀ ṣe kú nìyẹn. Ní ọmọ ẹ̀ àbígbẹ̀yẹn ní, "Look at this woman, ẹ wò ìyá yìí, kò gbàdúrà fún, ó gbàdúrà fún ọmọ ọlọ́mọ, ó dákẹ́," because of what I have done for her. Mi ò lówó tí mo máa fún rẹpẹtẹ bẹ́ẹ̀ tí mo ìwọ̀nba tí mo ní, pàṣípàṣẹ ni mò ń fi ránṣẹ́ o. Ìyá yẹn ń gbàdúrà mi ní gbogbo ìgbà. Because what? Because I remember her. Then she remember me too in her prayer. Nǹkan táwọn ìyá ọkọ máa ń ṣe ni ìyàwó tó bá ti dá, wọn á máa gbàdúrà fún. Tí ọkọ ẹ̀ bá tẹ̀ fẹ́ ṣe wọ́n rán wọn wá ń bí ọmọ yẹn, ọmọ dáadáa ni, má tọ́ lóró, má tọ́ ọmọ yẹn lóró, ọmọ dáadáa ni sí mi o. Ọkọ yẹn máa wọ̀ kì ní, ó máa mọ ìyẹn lára ìyàwó ẹ̀ pé ọmọ tó ń tọ́jú ìyá òun, ah, eléyìí ò kì í ṣe ìyàwó, family òun ni, ẹ̀jẹ̀ òun ni. So ẹ̀yin ìyàwó, ẹ tọ́jú ìyá ọkọ yín. Ẹ̀yin ọkọ, ẹ tọ́jú ìyá ìyàwó yín. Not only your mother ló máa pariwo kurukuru, "My mother, my mother." So remember your in-law too, because prayer wọn lórí ìyàwó ẹ, lórí ọkọ ẹ is coming to you. If it's better for your husband, it's gonna be better for you. If it's better for your wife, it's gonna be better for the husband. So that's what I have for you today. Mother's Day, Mother's Day, Mother's Day, kì í ṣe ọlọ́mọ ọlọ́mọ nìkan ló bá lọ, ìyá gangan gan ló mì. Ìyàwó ìbàdàn gba ọkọ ẹ̀ ló tí lè ní déédéé, good luck. Bẹ́ẹ̀ ṣàtọ́jú ìyá ẹ̀ nítorí Ọlọ́run, tọ́jú ìyá yẹn, má jẹ́ kó ronú. Àìmọye àwọn ìyá tọ́mọ wọn wà l'Amẹ́ríkà tó yẹ pé wọ́n ibi pa wọ́n kú. Àìmọye àwọn tí ọmọ wà ní London tẹ́bí pa ìyá wọn kú sínú ilé, tẹ́yẹ̀sẹ̀ sọ pé iye rẹ̀ mọ̀ tẹ́ dákẹ́ o, lánàá ní wí lí má bọ́ wá sílé mi kọ́ ń fẹ́ jẹun. Can you imagine? What is disgusting? Ọmọ ẹ̀dẹ̀ wà nílùú òyìnbó. Mo rírò ẹ̀ dáadáa lẹ́kìtì ńgbà mo lọ lẹ́nà tí àwọn á máa sọ fún màmá mi pé ṣe bọ́mọ ni ọmọ títí ẹ̀ yìí, ọmọ tòun ò rántí wọn dẹ̀ wà nílùú òyìnbó. Can you imagine that? So ẹ jẹ́ ká tọ́jú ìyá wa. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ tọ́jú àwọn ìyá yín o. Mo rò léni títí tí mo ti jójójó, mo ti kọrin màmá mi, mo ṣó fọ́tò ẹ̀ everyday tí ló ó ní sí lójú mi níbẹ̀ ni pé kò tí ì lọ ni, bẹ́ẹ̀ ni pé bó ṣe ó lọ síbì kan tó ń padà bọ̀, bẹ́ẹ̀ ló ṣe rí lójú mi. So ẹ jẹ́ ká tọ́jú ìyá wa. Tí ìyá ẹ̀ bá ti kú, bó tó bá pọ́dún 10, ọdún 5, ṣe remembrance fún. Just Make your God happy that you appreciate him in the life of your mother when he was alive. Ọlọ́run á tún máa bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ dáadáa lọ́run. Ara àwọn áńgẹ́lì kan máa tọ́jú ẹ̀. But if you ignore your mother, kò dáa o, kò dáa o, kì í ṣe nǹkan tó dáa rárá rárá. Ẹ tọ́jú ìyá yín o, ẹ tọ́jú ìyá yín. Ìyá ni ó jẹ́ kókó lára ọmọ. Ẹ̀yin fan mi, ṣé ẹ gbádùn Mother's Day bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin bàbá wa, ṣé ẹ̀yin náà ẹ rántí àwọn màmá màmá lẹ́nu? Ṣé ẹ ti send gift sáwọn ìyàwó yín? Tí ọkùnrin mi ò rántí ìyàwó ẹ̀ lẹ́nu o. Wàá máa gbọ́ tó èmi ò tí ì fẹ́ sílé náà, ṣé bójú ọ̀nà ló ṣì wà? Ó fẹ́ sílé, ò tí ì fẹ́ sílé, ó ti ń di property ẹ̀ díẹ̀. This is part of your property. Yeah, you gotta take good care of her. If you don't take good care of her, another person will just take her away. They'll be like, "Oh, where is she? She's gone." She will follow another man. Don't leave me. No, no, no. Ọ̀rọ̀ "don't leave me" nǹkan. Tọ́jú ìyàwó ẹ̀ kó jẹ́ kó sì sọ̀hún jáde. Don't leave me, don't leave me. Ṣé èèyàn la fẹ́ máa gbọ́n gbogbo ìgbà? Ó wọlé kó fún ìyàwó ẹ̀ dọ́là. Ó wọlé kó gbé ìyàwó ẹ̀ jáde léni Mother's Day. Kẹ́ ra aṣọ tó dáa fún, kó ra bàtà tó dáa fún, kó ra land ẹ̀, kó ra acre kan fún ní island. Mú kọ́kọ́rọ́ jet kan lé lọ́wọ́ pé, "Honey, take this when you are going for holidays." Eh? Àwọn kò fún ní kọ́kọ́rọ́ ilé. "Honey, you can rent this out. I'm collecting the owó." Ó ṣe yẹn, gbọ́ sórí kìíní kò máa ní "My honey, my honey, my honey, my honey, my honey" nìkan ló fẹ́ máa jẹ ní gbogbo ìgbà lórí fóònù. Ṣé yẹn nìkan ni ìyàwó fẹ́ máa jẹ? Take good care of your wife jọ, kó já lọ́ọ̀kan. You love, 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 love. You have to show the love, not on the phone alone, not on the bed alone. Come on, get out of here. Ẹ má bínú jàre, ẹ̀yin bàbá wa. Ṣe ní báwa obìnrin tá a bá kọ́kọ́ bẹ́, a máa ń bẹ̀bẹ̀ scout wá tún yà tó ara wa tún balẹ̀ pẹ̀sẹ̀. Mo ń sọ fún yín kẹ́ ẹ tọ́jú ìyàwó yín, ẹ má jẹ́ kán gbà o. That beautiful woman with the unblown face, with the round face, ah, ẹ má jẹ́ ń gbà lọ́wọ́ yín o. With the figure eight, wájú kún, ẹ̀yìn kún, ẹ má jẹ́ ń gbà lọ́wọ́ yín o. Ẹ rántí ìgbà tẹ́ gbé wọn níyàwó. Ìwọ tó dẹ̀ tí gbé tiẹ̀ níyàwó, tẹ̀sí jọ ń ẹ sì jọ ń jíra yín kí lórí fóònù. Take good care of your wife or somebody else will just pay. One day will just close you, block you, delete you, and you no see her again. No, I'm just kidding. But take good care of her. Take good care of God give you a good wife. All women, we are good, believe me. Kò sóbìnrin tí ò dáa o. Ẹ jẹ́ ká mọ̀ yẹn sí ọ̀dọ̀ ara wa ń sìn. Kò sí obìnrin tí ò ṣe kí ni tí ò dáa. I'm telling you. Tó o bá tọ́jú ìyàwó ẹ, ẹ̀yẹn wo àwọn tí wọn kì í sanra púpọ̀ yẹn, tán bá ti délé ọkọ wọn máa ń sanra. Àwọn anọkọ ẹ̀ tọ́jú ẹ̀, wọ́n á ní wọ́n jẹ, wọ́n tọ́jú ẹ̀ lọ́dọ̀, gbọ́dọ̀ sanra lẹ́yìn ọmọ tó bá bí. Ó kàn pé bó bá dọ́gbọ́n sí tí ò fẹ́ sanra nìkan ló kù. Bẹ́ẹ̀ dandan ni pé kò sanra tó bá bímọ, because o lè ṣàì má jẹun tó bá lóyún. Gbogbo wọn yẹn máa jẹ́ kó put on weight. Ẹni tó bá tún bímọ tó ń breastfeeding, ó máa jẹun ẹ̀sùn yìí máa gbé ẹ lulẹ̀. So from there you had a little bit pull up in your body. So ẹ̀yin bàbá wa, ẹ má fi yẹn nìkan ṣe, ẹ tọ́jú wọn. Tọ́lá à ń try agbára wa, ìwọ̀nba tá a lè ṣe mọ́ à ń ṣe. Ọkùnrin tó bá lóbìnrin sílé, èmi ò ní sọ̀rọ̀ dédìí àlè, it doesn't matter. Ìfọ́ bó o fi gbogbo ayé pọn tí ń pọn lé fún tí ń pọn lé fún ọmọ ọ̀nà roka kọkùnrin àòde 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 èjì ní yọjú èjì mú kúrò. Àwọn míì mọ̀ túmọ̀ pé àwọn ò ní yàlè, àwọn míì dẹ̀ mọ̀ túmọ̀ reason tó fi ń yàlè. It doesn't matter, kò matter, kò matter. But tèmi ni pé ẹ ṣàtọ́jú ìyàwó yín nínú ilé yín, torí bá ní kókùnrin má lọ, ó ń tan rẹ̀ jẹ, ó ń tan rẹ̀ jẹ. Tèmi má gbé wá bá mi lórí bẹ́ẹ̀dì tí mò ń sùn. Ọ̀yẹ́ sẹ́yìn méjèèjì máa flush, máa flog yín, àmọ́ ibi tẹ̀ ọ lé á. Ẹ̀yin méjèèjì máa flog rín. In fact, máa ní ṣé ìyàwó mi lágbára tó tó yìí? Wàá mọ̀ pé Margaret Thatcher obìnrin ló gbé sílé. Èmi náà di Portable òtún àtẹnudọ́jọjà tó ń po Portable mọ́lẹ̀. Àwọn ẹni tó máa lè jà jù ìwà àti ìyàwó ẹ̀ máa lu shit sí yín lára.
Má gbé wá sínú matrimonial bed tèmi o. Ibi tó bá wùn ẹ́, ó gbé lọ. Ẹ jọ gbádùn ara yín. Màmá ìyá mi kọ́ bá gbé alẹ́ ya bá mi lórí bẹ́ẹ̀dì mi. Màá jiyàn rẹ̀ lóṣù àwẹ̀. Wọn kà obìnrin ọmọ akọ́ máa mú ṣẹ́ gbá kí màá mú nà ọ́. Ṣé ìsìnkú orí ìwé ìyàwó ti gbálẹ̀? Ṣé o mọ̀ pé léèyàn kan ni wọ́n ń bọ̀? Wọ́n sọ fún ẹ nílé bàbá ẹ̀. So but ọkùnrin lè ṣe mẹ́. I'm not disputing that. I used to say that all the time. Ìkànnì fídíò kan tí mo ṣe nígbà kan tí mo ní ọkùnrin lè ní mẹ́, obìnrin ní òní. Àwọn kan ń sọ̀rọ̀, wọ́n bú mi lórí, wọ́n bú mi o, but they, it's ironic message to me that ah, ìwọ gbà ń tí àwọn ò lè gbá o, kọ́kọ́ àwọn máa gbé mẹ́mẹ́ mọ́dà. Ṣé òun mọ nǹkan tó dánwò níta? Do you know what that man is going through outside? Ìmí àlóyún a máa wọrí ìyá yẹn, mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ kinní kan lọ́fíìsì náà ló ń pa ilé obìnrin ló ti ń bọ̀, ó ti yó kẹ́rì, ó ti yó. Nínú gbogbo ọkùnrin tó wà tá a ní, 10% wọn ni ò ní síta. Ẹni bẹ́yẹn, 90% ní. Wọn ò ní jẹ́ ẹlòmíì ní mẹ́ta mẹ́rin. So wá fẹ́ kó fẹ́ fa hypertension parẹ́, ó máa lọ máa jà kiri títì. Ẹ ọkọ mi gbélé yìí o. To hell with you, to hell with you. Wọ́n á lù ẹ́ pa orí ìbẹ̀rẹ̀ agáǹdẹ̀ làwọn obìnrin yẹn tí wọ́n máa ṣe ló máa gbọ́ ìyàwó ẹ̀ oní Tyson ló lọ yìí tó máa ń bọ̀ sí. Ah, so jẹ́ra fi sílẹ̀, kó máa dúpẹ́, kó sáà máa gbàdúrà kó má sì lé wọ̀, kó má sì gbé, kó má sì gbé ni ìtò máa gbé tó máa kó báyìí nínú ilé. Torí àwọn wèrè bíi náà wà níta, máa gbọ́ sí ìyàwó ẹ̀ nìyẹn. Àṣìwọ́ ni ò kì í jẹ́ kó gbà gbóhùn lásìkò ìgbò làgbòsí kó máa kírun yẹn máa bá ẹ. Ó dẹ̀ lè má mọ̀ nǹkan kan pa ẹ. Àwọn kan fi lílù tẹ́ ẹ lọ́rùn. Bàbá lágbájá ń bolẹ̀ ti lélẹ̀ alóhùn ò mọ́ sórí bó ṣe lù mí. Ọlọ́run ní jẹ́ kọ́kọ́ ẹ pàdé irú ẹni bẹ́yẹn, tàbí ẹni tó máa gbóògùn fún jẹ, tó máa sọ di ẹ̀yìn tá ń wọlé, tàbí ó máa sọ di ẹ̀yìn bọ̀bọ̀ wọn bí ọmọ ọ̀dọ̀ mi nìyẹn, baálé ọkọ inú ilé ẹ̀ ló sọ̀dọ̀ ọmọ ọ̀dọ̀. A máa sọ fún boyfriend ẹ̀ tó wọlé wá bá. Ọlọ́run ní jẹ́ kí ìyá ọkọ ẹ pàdé irú ẹni bẹ́yẹn. Àdúrà tí wọ́n máa gbà fọ́kọ ẹ nìyẹn. Bá ti ń gbà, ó ti tán. Tọ́jú ọmọ ẹ̀, tọ́jú ilé, tọ́jú ẹbí, tọ́jú ojúlùmọ̀, tọ́jú ọ̀rẹ́ ọkọ, respect ọkọ. Má fún, má choke ọkọ ẹ púpọ̀. Má wọ ló fẹ́ mọ kí náà pè pin number ọkọ ẹ lórí fóònù. Kò wọ́ tiẹ̀. Hypertension ni fún ẹ. Believe me, tó bá ń ṣe yẹn, o máa wà lórí oògùn lọ́kọ́lẹ̀. Kò sí àwọn tó ń tẹ̀lé ọkọ lẹ́yìn bẹ́ẹ̀ tí wọ́n kì í sí lórí oògùn. Bí wọ́n dẹ̀ sí lórí oògùn, ayù náà máa kó kiri orí títì because hypertension ti fẹ́ pa wọ́n. Yeah, you don't need to run after your husband kó fẹ́ mọ ibi tó ń wọ̀. Mo máa Google ọkọ mi nsìn, màá mọ ibi tó wà. Ẹ̀jẹ̀ náà GPS àbí CSG or whatever lẹ́yìn pé wọ́n máa fi mọ ìtọ́kọ wọn wà níbí lọ́kọ mi. Á wá lọ wọṣọ, á wọ ṣòkòtò, á wọ bùbá, á wá lọ jà ń bẹ̀. Gbogbo á faṣọ ya múra wọn lára. Ọkùnrin náà tún wá wọlé wá bá ẹ. Ìmí à fi bẹ̀ lé ìyàwó ẹ̀ dànù. Ìmí ó ti kú ti gba kámú, kò ní wá nílé yẹn fọjọ́ mẹ́ta mẹ́rin. Á jẹ́ kí wèrè orí ẹ̀ wálẹ̀ kó tó wálé. Ọjọ́ wo ló fẹ́ jáwọ́ nu gbogbo wọ́nranwọ̀nran yẹn? Ó ronú ọmọ tó bí sílẹ̀ pé kò ṣe ìyá wọn títí dalẹ́, káwọn ọmọ yẹn wúlò fún ẹ, kó máa ṣe màmá doctor, màmá justice, màmá ilé, màmá lọ́ọ̀yà. Ìjà ló ń jà kiri títì. Kó jókòó, kó jẹun ọmọ, káwọn family ọkọ sọ ẹ́ di Margaret Thatcher. Àmọ́ àwọn màmá sún mọ́ wèrè ni o. Ṣé yẹn ló ń fẹ́? Ẹ jẹ́ ya lọ ronú. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀, èmi ò mọ̀ bí bó ṣe rí lára tiyín o. I don't know, I don't know, I don't know. Èmi ò mọ̀ bó ṣe rí lára títí o bẹ̀ lára títí tèmi o. You cannot hide your husband no matter what. Tó bá máa gbé, á gbé neat. Tó bá lọ síbi iṣẹ́ ńkọ́, kó tó dé, ó ti mú round one, round two, round three, because ò fi lọ́kàn balẹ̀. Bí tó bá fi lọ́kàn balẹ̀, jẹ́ ó fẹ́ méjì mẹ́ta. Ìgbà tó máa máa mú round one, round three mẹ́ lára, tó máa máa gbọ̀n, tẹ́ máa máa rù káàkiri hospital yẹn, ó ti wọlé tóbìnrin míì, ó ti wà òkè, ó ti tó wá bá ẹ. Ó dẹ̀ máa fún ẹ ní respect pé ìyáálé mi ni. Respect máa wà ń bẹ̀. Ah, èmi lè fẹ́ yàwó fọ́kọ ti tèmi. Yeah, ọ̀gbẹ́ni fẹ́ sí, kò sí wàhálà. Because wọ́n gan pápá wọn máa sọ ẹ̀dá pèrè àjàṣẹ́ kalẹ̀ wá kàn rí jákàjàká wá kan ni. Wọ́n yẹ pé ò sinmi okó okó ṣáni ní gbogbo gbà. Àgbo àgbo wọ́n tí wọ́n ti sọ ẹ́ di ewúro tó ń gbo ẹ̀yàn ṣé pọ̀nmọ́ náà fi kinní fọ̀.
Fún ọkọ ẹ láyè kó wà òkè mẹ́. 10% ni ò ní àlè síta nínú 100%. 10, 10, 10 ọ̀nà gan sef ń fọwọ́ pa ẹ̀kọ̀kan lára ní ọ́fíìsì, á sáré fún wọn ní ìdajì cheque, má jẹ́ kí ìyàwó mi ó mọ̀ o. Tòkọ́ tí ìyàwó ẹ̀ bá mọ̀, wàhálà ni, kò ráyè ṣe. Ọ́fíìsì ló ti máa máa ṣe. Kò ní ọ́fíìsì ló ti máa máa ṣe. Ìmí máa kúrò nílé, á lọ jà ní ọ́fíìsì ọkọ ẹ̀. Secretary tó jẹ́ pé bóyá alájẹ́ ni secretary yẹn, tọ́wọ́ ẹ̀ jí sówó, tọ́jà ṣètè ń yá, á fi lílù, á fi lé yẹn kúrò ní factory. Ọjà wa jókòó, factory ò ní lọ mọ́. Ọ̀ àti sanwó ọmọ school, àwa dọ̀rọ̀, máa gbọ́ ẹ bàbá lágbájá yẹn, bí wọ́n ló lè lọ. Ẹni tó yẹ kó mú kátajà, kó bá a pe factory ọ̀tún, pe factory òsì, kówó wọlé, ó ti lé lọ. Ó ti fi àgbo gbígbóná ara, ó ti fi ba nǹkan tó dáa jẹ́. Bá dẹ̀ jókùnrin náà ni tó wà ní lọ́fíìsì, wàá máa níyẹn ló ń bẹ́ẹ̀ gba ọkùnrin, gba obìnrin wọlé lá fún ọkọ, wàá mú táì wàá fún un lọ́rùn, gbogbo wọn á máa rọ́ ẹ, wàá máa pariwo fún owó bá pa wọ́n síbí, òun máa kú síbí, ọjọ́ lọ kú sínú ilé ẹ̀, ó jẹ́ ànísìnmi. Ẹ fáwọn ọkùnrin láàyè. Tó bá fọkùnrin láàyè, á tọ́jú ọmọ tó bí, á tọ́jú ẹ̀. Torí àwọn ọkùnrin yẹn máa ń mọ̀ o. Tó bá fún wọn láàyè, á níyàwó mi mọ̀ fún mi. Wò tó bá ti ń bọ̀ báyìí, ó máa dish oúnjẹ ẹni. Ọkùnrin mi ò dẹ̀ mọ̀, kò mọ̀. A máa gbọ́ right òun ni. Right mi ni, I can do what I want. Èmi ni baálé ilé. Kù náwó. Tọ́jú ìyàwó ẹ̀. Tí ìyàwó ẹ̀, tínú ìyàwó ẹ̀ bá mọ́ sí ẹ, things will be okay for you. Your factory will be going, your office will be going, your whatever you are selling in the store will be going. Everything will be boom booming ní kwọ̀là. Bẹ́ẹ̀ tó o bá tọ́jú ìyàwó, kò dáa o. Ṣe tó dáa, ṣe tó dáa, because tóbìnrin ẹni tó ń gorí ẹ̀ ń gbogbo ìgbà, tó ń kú mọ́lẹ̀ bí ẹni kó aṣọ òkè mọ́lẹ̀, wàá pò mọ́lẹ̀, pò mọ́lẹ̀, wàá tún dìde lórí ẹ̀, ò ní múnú ẹ̀ dùn, ò ní mọ tí ẹ̀ jókòó lọ́jọ́ kan kó bá sọ̀rọ̀ pé, "My dear, what is your problem? Tell me. I want to listen to you." That is what women need. Fà wọ́n mọ́ra. Obìnrin need attention. Obìnrin need, a lady need attention, not all the time, sometimes. Gbé wọn jáde, ra nǹkan fún. Bó bá rẹ̀ bá gbẹ̀rẹ̀ bá kọ́ ilé, kọ́lé fún, bá gbẹ̀rẹ̀ ọ̀dẹ̀ ká ra mọ́tò kékeré kan, kán máa gbé lọ, kán máa fún ní deliver. Ṣe nǹkan kan fún tówó tí máa máa wọlé sọ́wọ́ ẹ̀, tó jẹ́ pé kò ní máa bother ẹ̀. Fún lówó oúnjẹ lásìkò, tọ́jú ọmọ ọwọ́ ẹ̀. Tó bá ń ṣe yẹn, kò fẹ́ mọ̀ bóyá olóbìnrin, bóyá olóbìnrin. Obìnrin tó jẹ́rù yẹn ló pọ̀ jù. Bá ti ń tọ́jú ẹ̀, kò ní bother ẹ̀. Bẹ́ẹ̀ tó bá tọ́jú ẹ̀, á pò lábàlábà fún ẹ. Ojoojúmọ́ ló máa fún ìjà wa bẹ́ẹ̀ níbi tó ti ń gbóbìnrin kiri. So ẹ jẹ́ ká tọ́jú ilé wa. Ẹ̀yin daddy wa, ẹ tọ́jú àwọn ìyàwó yín o, ẹ tọ́jú wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mẹ́lòlúwa pé ó wà nínú Bible, wà nínú Quran, but whatever you have in your house, make sure you take good care of her, the children, the family, the in-law, the brother and sisters. Ẹ̀yin ní baálé ilé. Olúwa tí ó ti fi lé yín lọ́wọ́ pé nínú àágùn ojú rẹ, nínú làálàá rẹ ni wọ́n yóò ti máa ṣe kíni, ni wọ́n yóò ti máa jẹun. Nítorí Olúwa sọ nìyẹn o. Ó gégùn yẹn fọkùnrin, ó tún gún fóbìnrin náà. Ẹ̀hẹ̀n. So tó bá ti rántí yẹn pé Olúwa ti ní ìwọ ni wọ́n máa ṣe wàhálà, tọ́jú ilé, tọ́jú ọmọ, tọ́jú ìyàwó, then remember to do it. Tó o bá ṣe, òróòro ni kò ṣe. Tó bá lóo máa jẹ́ mẹ́ran torí bó bá pọ̀ dídí màálù tó ní òróró ò ní sọnù, it's part of meat. Kó wá ló fẹ́ máa fi sáàárín ẹran sórí tán, bá ṣe ẹran yẹn sórí iná tán, ò ní lè jẹ, ò ní lè jẹ ẹyọ kan nínú ẹ, gbogbo ẹ̀ garbage ni. Bó ṣe jẹ́ nìyẹn o. So that is why you must throw òróró away, kó take good care of ẹran tó kù, kó lè ṣe é jẹ fún ẹ. So Olúwa wà pẹ̀lú gbogbo wa. Níwòye àmọ́dún wa la máa ṣe Mother's Day tó ń bọ̀ nínú àlàáfíà, nínú ìmọ̀, nínú òye. Ẹni tí ò níyàwó á níyàwó. Ẹni tí ò bímọ, Ọlọ́run á pèsè fún. Ẹni tí ò lọ́kọ, Ọlọ́run á pèsè ọkọ fún. Ẹni tí ò níyàwó, Ọlọ́run á pèsè ìyàwó fún. Iṣẹ́ wa lọ déédéé, ọ́fíìsì ọkọ wa dáa, factory ọkọ wa boom. Àwọn ọkọ wa tó lè lọ sọ́fíìsì tó ń di táì náà, ọkọ̀ ìjọba kò ní sá wọn lẹ́sẹ̀. Àwọn tó ń tajà, wọ́n á ṣòwò, wọ́n á rèrè ọjà pàdé ní àti ẹnu òní lọ títí di ọdún tó ń bọ̀. Àlàáfíà Ọlọ́run á máa bá gbogbo wa sí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ire o, láyọ̀. Until when I have another information, bye for now. I love you.